Ẹ̀yin èèyàn, eléyìí mọ̀ tún jọni lójú, ó mọ̀ tún deep, ó tún yani lẹ́nu. Eléyìí tún ga o. Ẹ wá wo àáfàá kan ní Kánò o. Àáfàá yìí, wọ́n dájọ́ ọkú fún un, wọ́n ló blasphemy òun ni wọ́n fi dájọ́ ọkú fún un. Ṣùgbọ́n àáfàá bá mọ̀ kọ petition sí CJN, ìyẹn Chief Justice of Nigeria. Ó ní, ẹ wá o, wọ́n fẹ́ lò mí, n tí wọ́n fẹ́ lò mí fún tí mi ò gbà, òun ni wọ́n fi dájọ́ tí wọ́n dá fún mi o. Ọ̀rọ̀ dójú ẹ̀. Ẹ mọ̀ gbọ́ o. Ó ní wọ́n fẹ́ lò ó fún revolution ni o, wípé supreme leader Iran tó kú, ó lóun bá àwọn èèyàn kan ṣe meeting wípé àwọn fẹ́ lòun gẹ́gẹ́ bí revolutionary sheikh àfáà ní Nàìjíríà láti carry out assignment kan. Ó lóun sì kọ̀, òun ò ṣe. Ó ní kódà wọ́n tún fò ní contract 500 million. Ó ní ṣùgbọ́n gbà tóun lòun ò ṣe ni wọ́n fi dá wàhálà sóun lọ́rùn, ni wọ́n fi ní òun blasphemy o. Wàhálà so, ẹ̀yin èèyàn. Ṣùgbọ́n yẹn nìkan tó kọ́, ó tún wá ní ìgbẹ́jọ́ òun tí wọ́n gbọ́ tí wọ́n fi dájọ́ kú pé kí wọ́n lọ pa òun, ó ní wọ́n yí ẹjọ́ po ni. Ó ní wọ́n yí po, wọ́n ń lo ọwọ́ agbára fóun ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Àáfàá wo ló sọ̀rọ̀? Kódà wọ́n ní láti 2022 ni wọ́n ti dájọ́ kú pé kí wọ́n lọ pa àáfàá yìí. Ṣùgbọ́n lónìí, àáfàá tó tú nǹkan o. Premium Time ló tú eléyìí ta o. Àṣírí ìjìnlẹ̀ tó kira ni. Ẹ̀yin èèyàn, ẹ máa bọ̀, wọ́n ṣàlàyé àwọn nǹkan kan tó wà nídìí eléyìí fẹ́yìn èèyàn wa. Kí lorúkọ àáfàá? Gbogbo ẹ̀ ni màá gbé yín débẹ̀. Ìyẹn ìkan. Ẹ̀yin èèyàn, ìpínlẹ̀ Kwara mọ̀ ń gbóná janjan. Hey! Gbogbo ìlú ti tú tán o ní Kwara. Ọlọ́run gbọ́, ìlú ti tú tán. Ojoojúmọ́ sá làwọn ẹranko yìí ni wọ́n attack àwọn èèyàn wa. Gómìnà Abdulrahman tìpínlẹ̀ Kwara, kí lẹ̀ ń ṣe? Hey! Ẹ wàá mọ tó tún wá burú jáì, ìjọba Kwara tí wọ́n ń lè blame o. Wọ́n ní Sàràkí ni o, pé Sàràkí ló ń weaponize, pé lásà lásà àti dojú ìjọba bolẹ̀. Ẹ̀yin èèyàn, sí ọ̀rọ̀ yìí ṣé bó ṣe rí nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́? Sàràkí náà sọ̀rọ̀. Kódà wọ́n ní Sàràkí ló kọ́kọ́ sọ̀rọ̀ pé ìjọba ò mọ tí ń ṣe mọ́, pé ìjọba Kwara ti fail. Nígbà tí ìjọba Kwara náà dá lóhùn, wọ́n bá sọ pé òun gangan ní weaponize. Ẹgbọ́n, ta ní weaponize? Ta lágbára ń bẹ lọ́wọ́ ẹ̀? Ṣé Sàràkí làádálẹ́bi tí ń ṣẹlẹ̀ ní Kwara àbó lọ́wọ́ nǹkan míì nú? Ẹ̀yin èèyàn, ọ̀pọ̀ àṣírí ń bẹ ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Máa gbé ẹ̀yin èèyàn débẹ̀ o. Ṣùgbọ́n ìyẹn nìkan tó wá kọ́. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú, ọ̀pọ̀lọpọ̀ ìlú ti tú ní Kwara. Ẹ̀yẹn wò, ìlú kan lélẹ́yìí o. Àwọn èèyàn sì dígbà di ẹrù lọ́sàn-án gangan, wọ́n sì fi lé wọn, wọ́n fọ̀nà, wọ́n fi gbogbo ẹ̀ lẹ̀. Òkè Ọ̀yàn nípínlẹ̀ Kwara, ó ti tú. Ẹ wo gbogbo àwọn èèyàn bí wọ́n ṣe kó mọ́tò wọlé, tí wọ́n ń digbá, tí wọ́n ń di ẹrù wọn, látàrí kíni? Látàrí ìkọlù àwọn bandits. Ìjọba sì láwọn wà nípínlẹ̀ Kwara. Kwara sì sọ wípé àwọn ní gómìnà, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí kí n ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Ọ̀rọ̀ tó ń lọ rèé lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ìlérí tá a ṣe là ń mú ṣẹṣẹ. Ìròyìn tó bá ti jáde, ó ti kú ọ̀la ìwò. Gbogbo nǹkan tá a bá ti rí làwa ń gbìyànjú pé ká mọ update ẹ̀yin olólùfẹ́ wa, kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kó lè yí ẹ̀yin èèyàn. Ìdí tá a fi mú ètò ọ̀rọ̀ tó ń lọ yìí tá a fi mú wá rèé. Gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé wa Àràbà Tẹlifíṣàn, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń tì wá lẹ́yìn ní gbogbo ìgbà, tẹ́ ń commend wa fáwọn iṣẹ́ tá à ń ṣe, àwa náà agbóṣùbà káre fún yín, torí pé tí ò bá sẹ́yìn kò sáwà náà. Ẹ̀yin ojú tó tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lágbolé Àràbà, mo mọ̀ kí ẹ̀yin náà ẹ káàbọ̀ ságbolé aláyọ̀ yìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ń tẹ́ ṣe ni wípé ẹ bá wa share ètò yìí. Bó bá jẹ́ àwọn groups lórí WhatsApp lẹ́ lè share ẹ̀ sí, ẹ jù bẹ́ẹ̀. Kì bá sì jórí Facebook náà ni, ẹ jù bẹ́ẹ̀. Ẹ ṣáà ti share ẹ̀ kó lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kó lè kàn wọ́n lára. Now, láì fàkókò ṣòfò, láì waste time ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tàfá yìí. Eléyìí tún deep o. Kódà mo fẹ́ ni wọn ò gbọ́ irú eléyìí rí. Àfáà kan mọ̀ ní nípínlẹ̀ Kano. Ẹ máa gbọ́ o, Premium Times ló gbèrò yín eléyìí jáde o. Kano Islamic cleric sentenced to death for blasphemy petitions CJN. Ẹ tún gbọ́ nǹkan.
Ọlọ́run gbọ́, mẹ́wàá ń ṣẹlẹ̀ ń lu yìí. Ẹ máa gbọ́ mi ìbáyìí, ẹ máa wò pé àà, ṣẹ́lú yìí náà ní eléyìí tí ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan fún yín kẹ́ ẹ mọ̀ rò pé bóyá àràbà ló ń ràrò sọ lórí o. Ẹ máa gbọ́ o. Prominent Kano-based Islamic cleric Abdul-Jabbar Kabara has petitioned the Chief Justice of Nigeria, CJN, Justice Kudirat Kekere Ekun, alleging that judicial and government authorities systematically obstructed his right to appeal his death sentence. Now, ẹ wá máa gbọ́ o, ẹ rí nǹkan kan sìn yìí o. Revolutionary plot. The cleric petition also introduced startling claim of a revolutionary plot. Mr. Kabara alleged that his legal ordeal began after he refused to cooperate with powerful domestic and international figures who sought to position him as a revolutionary religious leader. Nǹkan dojú ẹ̀. Now, ẹ̀yin ẹ wo àáfàá tá à ń sọ yìí, àtọ́dún 2022 ni wọ́n ti sọ wípé wọ́n fẹ̀sùn kàn án, wọ́n ló blaspheme. Kódà wọ́n ní fọ́nrán kan ń jà káàkiri lákòókò ìgbà yẹn pébi tó ti sọ̀rọ̀, tó ti insult Anabi Muhammad, wípé fún díẹ̀ yìí ni wọ́n ṣe wá pè é. Kódà wọ́n níbi tí wọ́n ṣe dé gan, wọ́n ní wọ́n tún pè é pé kó àtàwọn èèyàn kan kí wọ́n jọ wá debate. Wọ́n ní ṣùgbọ́n gbà tó debate tán, wọ́n ní wọ́n wá rí i pé kò lè fi ìdí ọ̀rọ̀ tó sọ nínú fọ́nrán tó ń jà káàkiri, wọ́n ní kò lè fìdí ọ̀rọ̀ yẹn, kò lè fi múlẹ̀. Fún díẹ̀ yìí ni wọ́n bá arrest ẹ̀, ni wọ́n bá gbé lọ sí Sharia court. Kódà ọba Sharia court ni wọ́n padà sọ sí ẹ̀wọ̀n ayérayé, pé kódà kì í wá sẹ̀wọ̀n ayérayé nìkan, wọ́n ní kí wọ́n lọ pa, kí wọ́n lọ hang ẹ̀ títí tí ẹ̀mí ò fi bọ́ lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n àáfàá yìí wá sọ nǹkan kan o. Ó ní ẹ̀yin èèyàn, in tó ń ṣẹlẹ̀ yìí ó ju ojú tẹ́ fi ń wò lọ. Ló wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Yí ọ̀rọ̀ wípé ṣé ẹ rí i, ó láwọn èèyàn kan wá bá òun wípé àwọn fẹ́ lòun, àwọn fẹ́ sọ̀n di revolutionary leader, revolutionary religious leader, báwọn fẹ́ lòun gẹ́gẹ́ bẹ́ẹ̀. Ó nígbà tí wọ́n sì pé òun, ó ní wọ́n bóun ṣe pàdé. Ó ní kódà ibi ìpàdé tí wọ́n bóun ṣe, ó ní àwọn èèyàn kan tí wọ́n jẹ́ olórí látorílẹ̀-èdè Iran, wọ́n pè òun, làwọn jọ jókòó, làwọn jọ ṣe meeting, wọ́n sì ṣàlàyé iṣẹ́ tóun ó ṣe, wọ́n ṣàlàyé ẹ̀ fóun. Ó ní ṣùgbọ́n òun pààrọ̀ àtọ̀dọ̀fin nù lòún rí i pé ah, iṣẹ́ tí wọ́n fẹ́ lòun fún, iṣẹ́ ẹbí, iṣẹ́ ẹbí, iṣẹ́ ẹbú ni lòun fi ní òun ò ṣe. Kódà ó nígbà tó dé level kan, wọ́n tún wọ́n fà ó ní contract tí wọ́n gbéṣẹ́, iṣẹ́ tó worth ₦500 million tí wọ́n gbé fóun pé kó lọ ṣe, kówó lè wà lọ́wọ́ òun. Ó ní ṣùgbọ́n òun pààrọ̀ àtọ̀dọ̀fin nù òun pé kíní yìí pòun ò lè ṣe. Ó wá ní látìgbà tóun ti kọṣẹ́ tí wọ́n gbélé lọ́wọ́ yìí, pé látìgbà yẹn ni wọ́n ti gbé wàhálà dìde sóhun. Ẹ wá máa gbọ́ o. Now, ẹ jẹ́ nǹkan àwọn kankan fún yín bí o. Revolutionary plot. The cleric's petition also introduced startling claim of a revolutionary plot. Mr. Kabara alleged his legal ordeal began after he refused to cooperate with powerful domestic and international figures who sought to position him as a revolutionary religious leader akin to late Iran Ayatollah Khamenei. Ẹ ti gbọ́ ohun tó ń sọ mẹ́yẹn. Ó ní àwọn èèyàn kan lábẹ́lé tí wọ́n lágbára àti ní ìlú òkèèrè pé wọ́n fẹ́ lò, wọ́n fẹ́ gbóǹkalẹ̀ gẹ́gẹ́ bí religious revolutionary leader. Kódà ó ní àwọn tó ní international àti tabẹ́lẹ̀ yìí Pé wọ́n jọ ní àjọṣepọ̀ pẹ̀lú supreme leader orílẹ̀-èdè Iran tí orílẹ̀-èdè Israel ṣẹ̀ṣẹ̀ pa ní kòpẹ́kòpẹ́ yìí. Ó ní ṣùgbọ́n òun ò gbà. Ẹ wá máa gbọ́ o. He recounted alleged meeting with Iranian envoys and Nigeria officials who reportedly attempted to recruit him into foreign-backed agenda, offering contract worth of 500 million. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan pé àwọn abẹnugan, àwọn aṣojú orílẹ̀-èdè Iran bó ń bá wọn ṣe meeting, pé kódà àwọn kan náà ń bẹ ń lù yìí táwọn ìjọ ṣe meeting, pé kódà wọ́n tó fóun ní contract. Ó ní ṣùgbọ́n ẹ wá máa gbọ́ o. Mr. Kabara further alleged he was one deceived into consuming a mixed liquid intended to facilitate this transformation. Kódà onígbà tó tún dé level kan, wọ́n tó fóun ní nǹkan kan mu tó wọ́n kàn tiẹ̀ mọ́ tó jẹ́. Ẹ wá máa gbọ́ o. Move from Kano Correctional Center now. Ó wá nítorí wípé òun kọ̀ láti ṣe assignment tí wọ́n gbélé lọ́wọ́ yìí, pò ń ló dá wàhálà lẹ́ o, pé láti gbà yẹn ni wàhálà ti dé, ni wọ́n ti jẹ́ kó ń gbádùn mọ́, ló fi wá kọ lẹ́tà petition sí ẹni tó jẹ́ Chief Justice of Nigeria, Màmá Kékeré Ẹkùn, wípé kí wọ́n bò ń bojú wo. Ó tún wá pèdè kan, ó ní gbogbo ọ̀nà ló ń ti fẹ́ lò pé ẹjọ́ tí wọ́n dá fún yìí, òun ní right àti appeal ẹ̀. Ó ní ṣùgbọ́n wọn ìjọ òun rí appeal o. Ó ní wọ́n sà ń yípo ni. Ó ní bí wọ́n bá dá ojú èní, wọ́n tún yípo títí tí gbogbo ọjọ́ tó fi lọ, pé ní legal frame day ó ní iye ọjọ́ tó yẹ káwọn kó wọn appeal, títí tí gbogbo ọjọ́ yẹn tó fi lọ tán mọ́ òun lọ́wọ́ tó òun fi ráyè appeal. Ó ní sà yí òun, yí òun, yí òun, pé eléyìí ló prompt òun o, ló fi wá kọ lẹ́tà sí Chief Justice pé kí wọ́n bóun wo ọ̀rọ̀ yìí. Wọ́n fẹ́ fọwọ́ ọlá gbà ń lójú pé wọ́n mọ̀ọ́mọ̀ ń fìyà jẹun ni. Ẹ̀yin èèyàn, nǹkan dé. Ó láwọn tó fẹ́ lò wọ́n ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Iran. Inú mi á dẹ̀ dùn tí ẹni tó jẹ́ Chief Justice of Nigeria, Mama Kudirat Kékeré Ẹkùn, tí wọ́n bá lè gbé ìgbìmọ̀ kalẹ̀ kí wọ́n wádìí ọ̀rọ̀ yìí fẹ́nẹ́fẹ́nẹ́. Toró allege gẹ́gẹ́ bí ó ṣe nínú petition tí ìwé ìròyìn Premium Times yìí tí wọ́n gbé jáde wípé àwọn èèyàn kan tí wọ́n já lágbára ń lù yìí àtàwọn èèyàn kan tí wọ́n já lágbára ní Iran làwọn jọ jókòó, làwọn jọ ṣe meeting. Àwọn wo ni wọ́n jọ ṣe meeting? Kí wọ́n bí kó dákọ wọn. Ṣe rí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ń lù yìí? Ṣùgbọ́n èmi lérò wípé Chief Justice máa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ á sì máa wòye. Ó ti sọ̀rọ̀ àáfàá yẹn lẹ̀ ń wò yìí, picture ẹ̀ lẹ̀ ń wò yìí, ó nìyẹn o. Wọ́n ti sọ sẹ́wọ̀n. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ti gbé kúrò ní correctional tó wà ní Kano, wọ́n ti gbé wá sí Kùjé nílùú Àbújá. Ẹ̀sùn tó fi kàn ní allegedly, bí petition yẹn tí Premium Times tí wọ́n gbé jáde bó ṣe lọ nìyẹn. Ṣùgbọ́n ẹ já máa wo ìgbésẹ̀ tí CJN tí wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí, kí àwa ó sì gbìyànjú lórí ìkànnì Àràbà ká mọ̀ fún ẹ̀yin èèyàn ní àwọn subsequent update tó bá ń wáyé lórí ọ̀rọ̀ yìí. Ìyẹn ìkan. Ìpínlẹ̀ Kwara ń gbóná janjan sẹ́, gbogbo ìlú ti fẹ́ẹ̀ tú tán. Hey! Sáà ṣe nǹkan báyìí, gbogbo ìlú fẹ́ ó fẹ́ tú tán. Ẹ sì lé gómìnà ń bẹ nípínlẹ̀ Kwara. Ẹ gbọ́, ṣé gómìnà ń bẹ nípínlẹ̀ yẹn ṣẹ́? Kò dá mi lójú o. Ẹ̀yin ẹ wò ó, Òkè Ọ̀yàn rèé o nípínlẹ̀ Kwara. Ẹ wo fọ́nrán tó ń lọ yìí. Ẹ wo àwọn èèyàn bí wọ́n ṣe kó mọ́tò wọlé tí wọ́n ń digbá digbọ̀n. Now, ibo wa ni wọ́n ń lọ báyìí? Kí ló fà á? Bandit. Ẹ rí i pé mò ń tẹnu mọ́, Ìfẹ́lódùn ni wọ́n wojúmọ́. Gbogbo òlú tí ń bẹ lọ́ndà Ìfẹ́lódùn, kí ni wọ́n ń rí wà? Kí ló ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé Ìfẹ́lódùn ni wọ́n wojúmọ́? Gómìnà ìpínlẹ̀ Kwara. Now, mo rí news kan níbi tí ìjọba ìpínlẹ̀ Kwara tí wọ́n ti ń fèsì sọ̀rọ̀ tí ẹni tó jẹ́ gómìnà àná tẹ́lẹ̀ nípínlẹ̀ Kwara ọ̀hún, ìyẹn Bukola Saraki, tó sọ, torí wọ́n gbé wá sí Channel Television, tóun náà sì sọ̀rọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Kwara ti fail, wípé kódà lives and property lásán wọ́n rí protect, wípé wọ́n ti fẹ́ sọ ìpínlẹ̀ Kwara di Borno. Tẹ́ bá dẹ̀ wo ohun tó ń ṣẹlẹ̀ ìpínlẹ̀ Kwara ní tòótọ́, ṣé technically, ṣé Kwara ò ti di Borno? Pàápàá jùlọ àwọn ibi tí ìran Yorùbá wà. Let's be sincere o. Ó lójú àwọn local government tí wọ́n wojúmọ́ o nípínlẹ̀ Kwara o. Àwọn local government kan wà tí ò kàn tiẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n ó ní àwọn area kan. Kí ló dé tí wọ́n fi lọ wojúmọ́ bẹ̀ yẹn? Ìgbésẹ̀ wo ni gómìnà ń gbé?
Sáà ti kẹran mérò báyìí, sáà ti dáràn báyìí. Ẹ̀yin ẹ̀ wo ìlú táwọn èèyàn ti ń gbé for years, tó dẹ̀ wá di lọ́sàn-án gan, táwọn bandits wá jẹ́ káwọn èèyàn gbádùn mọ́, àwọn terrorist yìí, tó fi wá di pé àwọn èèyàn ti wá rò pin, wọ́n wá ń digbá, wọ́n ń di agbọ̀n. Hey! Wàhálà dé. Ìjọba dẹ̀ ń bẹ ń Kwara now. Ẹ wá máa gbọ́ o, ẹ jẹ́ ń ka nǹkan kan fún yín o, kẹ́ ẹ máa gbọ́ o. Níbi tí wọ́n wá sọ ìpínlẹ̀ Kwara dàdé, wọ́n wá ti sọ ọ̀rọ̀ ìpínlẹ̀ Kwara, wọ́n wá ti sọ dọ̀rọ̀ òṣèlú, wọ́n wá fi ń tàkù ọ̀rọ̀ sọ. They don't really serious about it. People are losing their lives nípínlẹ̀ Kwara. Àwọn èèyàn ń filé wọn, ancestral land wọn, wọ́n ń filẹ̀, wọ́n ń kó lọ on no destination, because àwọn èèyàn tó wọ́n ń lọ, ibo ni wọ́n ń lọ? Ẹlòmíín sáà ẹ̀wọ̀ ẹ̀sẹ̀ àti àkàntì ọ̀kọ́kọ́ kú òǹbì náà, ká save life ara wa. Now, ẹ máa gbọ́ o. Now, ẹni tó jẹ́ agbẹnusọ fúnjọba ìpínlẹ̀ Kwara, òun ló ń dá gómìnà àná Bukola Saraki lóhùn. Ẹ máa gbọ́ o. Saraki weaponizing killings, kidnapping in Kwara for political effect. Now, let's be sincere with ourselves. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ojú wo lẹ́yìn fi wò? Ṣebí ìjọba Kwara lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà AbdulRazaq, ṣe bẹ́yìn lágbára ń bẹ lọ́wọ́ yín? Ẹ̀yin lẹ láàmì lọ́wọ́, ẹ̀yin lẹ lọ́lọ́pàá lọ́wọ́, ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀ lọ́wọ́. So wá normal ká mọ́ di ẹ̀bí lẹ́ni tí ò sí ń jọba, ká mọ́ di ẹ̀bí lé lórí? Now, ẹ jẹ́ nǹkan àwọn kankan fún yín, ẹ máa gbọ́ o. The Kwara State government has accused a former Senate President, Bukola Saraki, of weaponizing killings and kidnappings in country for political effect. We acknowledge that Senator Saraki is at liberty to weaponize this national calamity and the pains of everyone for political effect, said the chief press secretary to Governor Abdulrahman Abdulrazaq, Rafiu Ajakaye, in a statement on Sunday. He stated, "The consolation is that people of good conscience can see through the bad politics, as the comment under this post shows." Now, ọ̀rọ̀ Saraki mo fẹ́ sọ fún yín yìí o. Now, ẹ wá mọ̀ gbọ́ o. Mr. Ajakaye's statement came after Mr. Saraki, in a recent Channel TV interview, decried the repeated killings and kidnapping across several communities in Kwara and accused the Abdulrasaq-led government of failure to protect lives and property. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ take responsibility, gómìnà ìpínlẹ̀ Kwara, tó rẹ́yìn lẹ wà níjọba. Gbogbo agbára ìjọba Kwara báyìí, ọwọ́ yín ló wà. Kò sí tó kàn mí pẹ̀lú olóṣèlú kankan. Tèmi ni wípé káwọn aráàlú wa kí wọ́n wà lálàáfíà. Now, ẹ wá máa gbọ́ o. Ó tó gẹ́, government has failed. Saraki ló ń sọ̀rọ̀ yẹn o. Even in their own party, they will tell you that you can't compare our administration with this one. I will quote an international institute that said Kwara State was one of the safest states in the years. All of a sudden, it has become an emerging area of terrorism and attack, the former governor said. Ṣé kò wá rí bẹ́ẹ̀ ní tòótọ́? Ẹ já ń gbọ́rọ̀ òṣèlú sẹ́gbẹ́ kan sìn. Ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀, èmi ò gbọ́ gború rádaràdàn yẹn rí, ṣùgbọ́n tó ti wá di lọ́sàn-án gan, tó wá di pé attack lónìí, attack lọ́la, ẹ wá ní ká mọ́ sọ̀rọ̀ ìjọba tó ń bẹ ń bẹ̀. We will talk about you. You are the chief security of Kwara State. If anything happens in that state, we will continue mentioning your name. Ẹ wò ó sìn, àwọn ìlú là ń sọ fún yín. Mo sì sọ lánàá náà, gbogbo ìlú ti ṣe kíni, ó ti tú tán. Ṣé bá ṣe máa wò rèé? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nípínlẹ̀ Kwara, ẹ mọ̀ jẹ́ agbára wa. Àwọn people yìí, technically, wọ́n ń lé yín kúò ní ancestral land yín nìyẹn o, whether you like it or not. Wọ́n ń lé yín kúò ní ancestral land yín nìyẹn o. Wọ́n ń dọ́gbọ́n ń gbalẹ̀ ní o, because tó ti di pé àwọn èèyàn ń digbá, wọ́n ń dirù, kí dẹ̀ ló kù? Wọ́n ń lé wọn kúò. Ìgbà táwọn èèyàn bá ti kúrò mẹ́tàn, ṣé wọ́n ní wá wọn ní wọ́n ṣe bó ṣe wù wọ́n mẹ́? Ṣé wọ́n gbalẹ̀ technically? Ẹ yé èèyàn, inú odó ta fẹ́ dọ̀rùn lásì báyìí kò kàn tiẹ̀ yé mi, torí ìpínlẹ̀ Kwara kò fararọ. Ẹ̀ ń bá nípínlẹ̀ Kwara fararọ, ẹni bí ni. Ọ̀rọ̀ ti kọjá ká máa fọ̀rọ̀ ẹ̀mí àwọn èèyàn ṣòṣèlú. No, irú òṣèlú burúkú wo nìyẹn? People are dying every day. Wọ́n lé àwọn èèyàn kúrò lé wọn every day. Àwa máa lé blame lẹ́ni tí ò sí ìjọba. Ẹni tó wà níjọba la máa blame, torí gbogbo agbára Tó jẹ́ tìjọba ìpínlẹ̀ àkókò yẹn, ó wà lọ́wọ́ ìjọba tó wà ńbẹ̀. Ṣé ká wá sọ pé gómìnà mọ̀ọ́mọ̀ dákẹ́ láti, àbí kí la fẹ́ sọ báyìí? Ẹ̀yin èèyàn, comment yín bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ mọ̀ fílẹ̀ báyìí. Ẹ̀yin ẹ sì share fọ́nrán yìí, ẹ jẹ́ ó dé gbogbo ibi tó bá yẹ kó dé. Gbogbo àwọn tó ń da omi ìfẹ́ lódùn, gbogbo àwọn ìjọba àbílẹ̀ wa nípínlẹ̀ Kwara tó ń da omi àlàáfíà bẹ̀rù, bí Ọlọ́run ti ń bẹ láàyè tẹ́mi ẹ̀ ń bẹ, Ọlọ́run máa padà tẹ gbogbo wọn rì ni. Yes, àwọn èèyàn dẹ̀ ń filé wọn lẹ̀ kẹ́ lè mọ ibi tí ó ti worst dé. Ìjọba ń bú gómìnà àná. Ẹ wọ ẹ̀yin èèyàn, á tún jọ pàdé láìpẹ́, á jọ pàdé láìpẹ́. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.